Kẹ́ parokò sákò parí. Kẹjẹ kọ́ ni pẹ́ lórókò. Kó gbó kọ́ tọ́. Kọ́ dàgbàlagbà òkùtẹ̀ lálẹ́ ẹ̀fẹ̀. Kó gbó kọ́ fọ́ pawú. Kó fèrè jíjó bí ó. Kí a náà pẹ́ lẹ́sẹ̀ rẹ o. Kájọ ṣèjọba pẹ́pẹ́pẹ́ o. Kẹjẹ kọkàn kéyọ̀ ọkàn lu balẹ̀. Kọkàn lẹ Yorùbá balẹ̀. Gbogbo Nàìjíríà ká má rí wàhálà, ká má rí ìdààmú. Obìnrin náà rí o bàbá. O ṣeun. Òrìṣà ńlá àjípa gbọ́dọ̀ nílò ní ìrókò orísọ̀sọ̀ yìí. Alátọ́ ọ̀dọ́ rẹ o. Ọ̀ṣọ́ ayọ̀ kó ṣe kó ní o. Wọ́n sọ̀sọ̀ ẹkú, wọ́n sọ̀sọ̀ ẹjọ́, wọ́n sọ̀sọ̀ wàhálà, wọ́n sọ̀sọ̀ ìdààmú. Ẹ̀kọ́ kan yà balẹ̀. Òní lọ́sẹ̀ ní ìnílẹ̀ kíkún kó kílẹ̀ rà kún owó, ọkọ ọmọ, ọkọ àríkú bàtà, orògùdà ayé kọ́mọ lùmọ́. Ọ̀nì ìrìsà kẹjẹ kọ́ pẹ́ mẹ́, kó gbó, kó tọ́, kó dàgbàlagbà kùtà lálẹ́. Gbogbo nǹkan eléte onírọ̀ ọ̀dọ̀ rẹ̀ kẹ́ bá ní bí wọ́n lè dùn náà. Obìnrin náà ló bàbá.
Àgbà.
Ẹ máa dára fún bàbá náà.
Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí. Mo kíra bá kí n kíra ní ìkí ọlá, ìkí ẹ̀yẹ, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọrú, àbọyè, àbọṣíṣẹ fún gbogbo wa. Kí n tó bẹ̀rẹ̀ ètò mi, ẹ jẹ́ kí n kọ orin yìí. Àbọrúbọyè, ògbó àtọ́, àsúre ìwòrìwò fún fọ́mọ Odùduwà. Báyìí làwọn bàbá wa máa ń kíra wọn láyé ìgbàanì, láyé àtijọ́. Òyìnbó dé tán ní gbogbo rẹ̀ dojú bolẹ̀. Ẹ̀sìn ní búrẹ́dì tí wọ́n fi kó wa lómi ọbẹ̀ jẹ. Òyìnbó jalè, òyìnbó parọ́, òyìnbó gbébọn, àìmọye fọ́fadà lóko ìrèké pẹ̀lú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́ lẹ́sẹ̀ wọn, ibẹ̀ náà ń bímọ sí. Àṣeṣù ọ̀dàrà òun kọ́ ní Sátánì. Bèbí ti ṣẹ́jú láyé òde òní. Ìfà ń gbáyé lọ ò, ẹ̀ ò ráyé lóde. Òkúṣù nọ̀rẹ́ nọ̀rẹ́, ọ̀sàṣù lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Òkúṣù nọ̀rẹ́ nọ̀rẹ́ o, ọ̀sàṣù lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ẹ jẹ́ á padà wá sílé o. Yéé sá sókè, yéé sá sódò, yàrá dòrìṣà lé yín mú. Kí ire gbogbo kó lè padà wá bá ọ. A ó ṣe ìṣẹ̀ṣe, a ó ṣe ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe là bá bọ̀, ká sì túbọ̀ òrìṣà. Mo kí gbogbo ẹni tó bá wò mí lẹ́ẹ̀kan sí i. Ẹ rí i pé aṣọ funfun ni mo wọ̀, mo dìídì mo mọ̀ọ́mọ̀ wọ aṣọ funfun ni. Torí pé ọ̀rọ̀ ẹni tí mo fẹ́ sọ, bàbá aláṣọ funfun, òrìṣà ńlá, ọba àlà funfun gbò kanlẹ̀, alábàálàṣẹ. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wọn ni a fẹ́ sọ ní àṣálẹ́ yìí. Bàbá, tá a bá fẹ́ júbà bàbá, bàbá jẹ́ òrìṣà alábàálàṣẹ, ọ̀sẹ̀rẹ̀màgbò. Wọn kì í ṣí orí sílẹ̀ júbà ẹ̀. Kí n dẹ̀ tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo kọ́kọ́ fẹ́ ṣe ìbà fún bàbá pé òrìṣà ńlá aláṣẹ, alábàáláṣẹ, òrìṣà ńlá o, alábàáláṣẹ o, alábàáláṣẹ lòrìṣà ńlá, òrìṣà ńlá alábàáláṣẹ, òrìṣà ńlá o, alábàáláṣẹ o, alábàáláṣẹ lòrìṣà ńlá. Kábíyèsí o, òrìṣà ńlá alábàáláṣẹ, ọba gbogbo òrìṣà. Wọ́n ní jẹ̀bútú re la máa ń bá ní lẹ́sẹ̀ ọba òrìṣà. Bẹ́ẹ̀ ni Ifá ti sọ fún wa pé òrìṣà ńlá, ire ni téèyàn bá ń fẹ́ ire, ọ̀dọ̀ òrìṣà ńlá ni kó lọ. Òrìṣà ńlá ni aníre níwà, òun ló máa ń gbà lọ́wọ́ aláìní tó máa ń fún ẹni tó ní. Bẹ́ẹ̀ ni, so òun ló máa ń wo ni sàn, awo ni pépé, àwọn oríkì ẹnìyẹn, mọ̀rímọ̀rí tó ń mọ̀rí ọmọ tuntun, ọba àlà funfun gbòkanlẹ̀. So a rí i pé ọ̀pọ̀lọpọ̀ oríkì òrìṣà ńlá òun ni àwọn Christian wọ́n ti fún Jésù ní church. Mo máa ń sọ kinní kan, mi ò gbógun ti Islam, bẹ́ẹ̀ ni mi ò gbógun ti Christianity. Ìgbà tí àwọn òyìnbó gbé Christianity àti Islam wá, kò wá pẹ̀lú oríkì.
Ìṣẹ̀ṣe wa ló ti ní oríkì. Àní oríkì wọ̀nyí, àwọn baba ńlá wa fi oríkì yìí sọ ìtàn ara wọn sílẹ̀. Òun ká fi lè mọ iṣẹ́ tóògùn ń ṣe, ká fi lè mọ nǹkan tí Èṣù ń ṣe, ká fi lè mọ nǹkan tó Ọbàtálá ń ṣe, ká fi lè mọ nǹkan tí Ọya ń ṣe, ká fi lè mọ iṣẹ́ Ọ̀ṣun, ká fi lè mọ attribute oríkì yẹn, òun ni attribute wọn. So a rí pé lè ní gbogbo oríkì pátápátá òun la kó lọ ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí, tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀, torí pé a fi ba ìṣẹ̀ṣe tiwa jẹ́ ni. Tí àwọn oníṣẹ̀ṣe wá wá ń kí oríkì yẹn, àwọn èèyàn, àwọn ọmọ tí ò mọ nǹkan kan wá ní à wọ́n ti jí àṣà ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí. Wọn ò dẹ̀ nímọ̀ pé ibi tí ẹ̀sìn yìí ti wá. Tẹ́ bá lọ sílẹ̀ Lárúbáwá ń sìn, ẹ lọ máa kí oríkì. Ẹ déwájú ọba Saudi Arabia, tẹ́ máa kí oríkì, kò lè dá yín lóhùn, torí pé kò sí nínú àṣà àtìṣe ẹ̀. Tẹ́ bá wà níwájú ọba England, kẹ́ máa kí oríkì, kò lè nítumọ̀ sí. Ṣùgbọ́n tẹ́ bá dé ọ̀dọ̀ ọba Ìgbò, kẹ́ lọ máa kí oríkì wa níwájú ọba Ìgbò, kò lè nítumọ̀ sí, tó tẹ̀ jẹ́ pé èèyàn dúdú bíi tiwa ni. Tẹ́ bá lọ síwájú ọba Haúsá, kẹ́ lọ máa kí oríkì ilẹ̀ wa fún ọba Haúsá, kò lè nítumọ̀ sí. Ṣùgbọ́n tẹ́ bá ń kí oríkì ilẹ̀ wa fún ọba ilẹ̀ wa, ẹ rí pé orí ẹ̀ á máa dìde. Tẹ́ bá kì í fọmọdé, orí ẹ̀ á dìde. So a rí pé ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe òun ni àwọn baba ńlá wa ṣe nínú ẹ̀sìn tí wọ́n ń ṣe, tí a dẹ̀ ń try láti correct, torí pé tá a bá wá mọ bí tiwa ṣe jẹ́, a ní máa bú ẹnu àtẹ́ lu ìṣẹ̀ṣe wa mọ́. A mọ̀ pé ìṣẹ̀ṣe wa, tó òyìnbó máa ń sọ pé ó rich, we have a very rich culture. Àwọn baba ńlá wa fi nǹkan tó dáa, wọ́n fi ń lẹ̀ fún wa, torí pé a kò mọ nǹkan tá a jẹ́, òun ló fà á tá a fi máa ń bu ẹnu àtẹ́ lu nǹkan tá a jẹ́ lẹ́ni. Mo fẹ́ tún kọ orin kan pé Ifá má mà bínú o, mímọ́ la ò mọ̀. Ọ̀pẹ má mà bínú o, mímọ́ la ò mọ̀. Àìmọ̀ ẹ́ rí la ṣe hùwà bẹ́ẹ̀ o. Ṣe rí èmi, ọ̀pọ̀lọpọ̀ gan ló ń pè mí pé, "Ṣé ìwọ náà ni tún sọ̀rọ̀ lórí social media?" Tó tẹ́ bá mọ̀ mí dáadáa, àwọn èèyàn kò sẹ́ni tó lè gbàgbọ́ pé mo lè wá sórí social media láti wá sọ̀rọ̀ ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, mo dúpẹ́ lọ́dọ̀ àwọn onílẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ adániwáyé, nítorí pé olúkálukú ló ní ìdí tọ́lọ́run ṣe rán wá sílé ayé. Ẹ rí i pé ọ̀rọ̀ ta fẹ́ bára wa sọ lénìí ni nípa àrólé Oòduà àti àrólé Ọbàtálá. Ẹ jẹ́ ká lọ sí ìtàn ìṣẹ̀dálẹ̀ wa. Kì í ṣe ìtàn tí òyìnbó kọ fún wa, ṣùgbọ́n ìtàn tí Ifá sọ, bí Ifá ṣe sọ ìtàn àwọn baba ńlá wa fún wa. Nínú ìṣẹ̀ṣe wa, òrìṣà ńlá ni bàbá gbogbo àwọn òrìṣà, òun ni àgbà òrìṣà. Tó bá ń pe àwọn èèyàn ní òrìṣà, òun ni òrìṣà àkọ́kọ́, òun gangan lòrìṣà. Gbogbo àwọn òrìṣà tó kù, òun ni bàbá tiwọn pátápátá, torí pé òun ni àkọ́dá Olódùmarè. Bóyá Olódùmarè pọ̀ lẹ́nu ni o, bóyá Olódùmarè ya láti ìdí ni o, bó Olódùmarè ṣe dá Ọbàtálá, kò sẹ́ni tó mọ̀. So ẹni kan máa sọ pé òrìṣà ńlá aláàbálàṣẹ, torí pé wọ́n nígbà tí Olódùmarè ti dá òrìṣà ńlá ni Olódùmarè ti fún òrìṣà ńlá ní àṣẹ, ó ti fún un ní agbára àbá àti àṣẹ tó yẹ pé tó bá ń fi ọkàn ro nǹkan, ó máa rí bẹ́ẹ̀. Ẹni tó máa sọ pé àbá tí alágẹmọ bá dá ní òrìṣà òkè ń gbà, Ọbàtálá ni, kì í ṣe Olódùmarè, nítorí pé a ò mọ̀fá, a ò mọ ìtàn tó rọ̀ mọ́fá. Wọ́n ní ní ìgbà ìwáṣẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ láàrin alágẹmọ àti Ọbàtálá, òun ni Olódùmarè ṣe fún Ọbàtálá ní àṣẹ. So àṣẹ tí Olódùmarè fún Ọbàtálá yẹn, òun ló fà á tí alágẹmọ bá yí sí pupa, Ọbàtálá fàṣẹ sí. Tó kọ́lọ̀, any colour tí alágẹmọ bá yí sí, èmi náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò mọ̀, mo máa ń rò pé Olódùmarè ni wọ́n sọ. Ṣùgbọ́n ìgbà tí wọ́n wá sọ ìtàn Ifá yẹn fún wa, bó ṣe jẹ́ pé gbogbo àbá tálágẹmọ bá ti dá, òun ni òrìṣà òkè máa ń gbà, làá mọ̀ pé Ọbàtálá gangan gan ni wọ́n ń pè lóríṣà òkè. Ọbàtálá gangan gan ló ń pè lóríṣà òkè. Ṣùgbọ́n torí pé a kò mọ̀ lénìí, òun ló fà á, torí pé a ò mọ ìtàn ara wa. Kí ni à ń sọ ni pé òrìṣà ńlá nínú ìṣẹ̀ṣe wa, òun ni àgbà gbogbo òrìṣà. Òun ni òun àti Olódùmarè kọ́kọ́ wà, tí kò sẹ́ni tó mọ ìgbà tí wọ́n ti jọ wà kó tó di pé gbogbo òrìṣà tó kù dé. Nípasẹ̀ òrìṣà ńlá la fi dá gbogbo òrìṣà tó kù pátápátá.
Òun ni Olódùmarè kọ́ ní specification kọ́ máa mold. Tó bá ti parí mímọ tán, Olódùmarè á fi ìyè sínú nǹkan ẹni tó tí òrìṣà ńlá bá ti mọ. Òun ni wọ́n ṣe ń pe òrìṣà ńlá ní mọ̀rímọ̀rí tó ń wọnú ọmọ, tó máa ń pè ní àlà alámọ̀ ire. Àlà alámọ̀ ire. Orúkọ Ọbàtálá gangan ni àlà. Àlà, mi sọ pé àlà àwọn mùsùlùmí o, àlà funfun ní orúkọ Ọbàtálá, torí pé aṣọ funfun ló máa ń wọ̀, funfun nẹ́nẹ́ ni bàbá. So funfun ni. So àlà ní ìtumọ̀ wa ni pé purity, nǹkan tí ò kì í gba ìdọ̀tí, kò lè gba ìdọ̀tí, kò lè stand ìdọ̀tí. Gbogbo òrìṣà tó bá wọṣọ funfun lénìí, Ọbàtálá ló bá wọṣọ, Ọbàtálá ni. So orúkọ Ọbàtálá gangan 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 òun ni àlà. Ẹ̀rí pé wọ́n á ní pé ọba àlà, ẹ̀rí pé wọn kì í máa ń pe Ọbàtálá, ó ní orúkọ tó máa pe bàbá, wọ́n máa fi ọba síwájú ẹ̀. Tó wọ́n bá fi ọba sí, wọ́n á fi bàbá sí. Wọ́n máa fi ọba síwájú ẹ̀, wọ́n á fi bàbá sí, torí pé ọba òrìṣà ni, òun ni ọba gbogbo òrìṣà. So kó tó di pé a dá ilé ayé, wọ́n ti dá ilé ayé bọ̀, kó tó di pé wọ́n dá ilẹ̀, bí Ifá ṣe sọ fún wa, òrìṣà ńlá ti jẹ́ ọba lóde ọ̀run. Àwọn orin kan tá a wà tá a máa ń kọ fún Jésù pé Jésù jẹ́ ọba lóde ọ̀run tó rẹra ìsílẹ̀ tó padà wá gbélé ayé. Nínú ìṣẹ̀ṣe títí wa, Ọbàtálá ni ọba gbogbo òrìṣà lóde ọ̀run. Gbogbo àwọn tó Lódùmarè ṣà fún special assignment, Ọbàtálá lọba wọn. Òun ló rẹra ẹ̀ sílẹ̀ tó wá gbélé ayé, tó wá poor. Òun ni nínú Ifá, òun ni tó ní owó lóde ọ̀run. Ṣé àwọn kẹ́ni tó bá jẹ́ ọba gbogbo òrìṣà, ọlọ́rọ̀ ni. Ṣùgbọ́n tó rẹ ara ẹ̀ sílẹ̀ tó wá sílé ayé yìí, tó wá poor, torí tẹ̀yìn bá kúrò lóde ọ̀run tó wá sílé ayé ẹ̀wọ̀n pé poverty nìyẹn. So nítorí pé assignment tí Olódùmarè fún Ọbàtálá, ẹ̀ẹ́dí kan máa ń sọ pé nílé Ifá ń sìn wá ní pé àṣẹ òrìṣà lẹ́nu mi o, àṣẹ òrìṣà lẹ́nu mi, tó bá ti ṣèwúre tán, èyí mo bá wọ̀n wọ́n wí o, lolódùmarè àgbà á gbọ́ o, àṣẹ òrìṣà lẹ́nu mi. So kí là ń gbìyànjú láti sọ ni pé bàbá wa òrìṣà ńlá alábàálàṣẹ, bí Ifá ṣe sọ̀rọ̀ ẹ̀ fún wa, ó jẹ́ ẹni tó ní sùúrù, ó jẹ́ ẹni tó tolerate, torí pé nípasẹ̀ la fi dá wa ẹ̀dá. So kó tó di pé àwọn mùsùlùmí gbé ìtàn tiwọn wá àbí Kìrìsìtẹ́nì, àti ní ìtàn títí wa. Ìdí nìyẹn tí mo ṣe sọ pé èmi o, ìtàn táwọn baba ńlá mi sọ sílẹ̀ ni mo fẹ́ máa tẹ̀lé. Mi ò tẹ̀lé ìtàn tó wá láti ilẹ̀ òkèèrè mọ́. So tá bá wá wo ìtàn òrìṣà ńlá nínú Ifá, òun ni tó jẹ́ ọba gbogbo òrìṣà, tó dẹ̀ jẹ́ pé òrìṣà ńlá ló tẹ òun ni wọ́n ní ilẹ̀ gbogbo ní tòrìṣà, ilẹ̀ gbogbo ní tòrìṣà, òrìṣà ńlá la múlẹ̀ wáyé o, ilẹ̀ gbogbo ní tòrìṣà, ilẹ̀ gbogbo ní tòrìṣà, ilẹ̀ gbogbo ní tòrìṣà, òrìṣà ńlá la múlẹ̀ wáyé o, ilẹ̀ gbogbo ní tòrìṣà. Ìtàn ilẹ̀ dídá, èèyàn mẹ́ta ló so mọ́ nínú Ifá bí mo ṣe kọ́. Ó so mọ́ Ọbàtálá, Ọbàtárìṣà, ọba takuntakun lóde Ìrànjẹ́, ọba takuntakun lóde ọ̀run. Ìyẹn Ọbàtálá. Olódùmarè wọ́n fún Ọbàtálá ní èèpẹ̀, ó lọ tẹ ilé ayé dó. Ẹ ṣe mọ̀ pé ilẹ̀ tá a máa ń sọ yìí, tá a máa ń sọ pé wọ́n dálẹ̀, kò yé wa. Ilẹ̀ irú ibi tó nísìnyí, nǹkan tó yìnbó ń pè ní sand filling, òun ni wọ́n ń pè ní wọ́n dá ilẹ̀. Ẹ rí pé ibòmíì sìn, ibi tí mo wà yìí, omi ni gbogbo ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ti ṣe bẹ̀ dilẹ̀ lénìí. Òun ni wọ́n ń pè ní ancient occult knowledge tí wọ́n fi ń dá ilẹ̀. Knowledge yìí ni Olódùmarè fún wọn ní agbọ̀n èpè pé kí wọ́n wá fi dá ilẹ̀. So nígbà tó Olódùmarè fún wọn ní agbọ̀n èpè, a rí pé nígbà tó ń bu ìyẹ̀pẹ̀ yẹn, ilé Olódùmarè, wọ́n ní pé ìyẹ̀pẹ̀ tó ń dà sílẹ̀, ilẹ̀ bẹ̀rẹ̀ sí ní fẹ̀. Ìtumọ̀ Ifẹ̀ nìyẹn, land of expansion, ibi tó ń fẹ̀. Àwọn míì nílé Ifẹ̀ ni, no, land of expansion, ibi táwọn rọ̀ sí nìyẹn. Ìtàn ìṣẹ̀dálẹ̀ tiwa lélẹ́yìí, ẹ̀sìn àjèjì ní ká reject ìtàn tiwa. So tí science dẹ̀ ti confirm pé evidence of humanity wípé ọ̀dọ̀ àwọn aláwọ̀ dúdú ló ti kúrò. So kí ni mo ń try láti sọ ni pé ìgbà tí wọ́n rí the oldest Britain, tí wọ́n ṣe research, wọ́n ṣe research for 40 years research lórí oldest Britain, DNA proof pé West Africa, màá fi kíní yẹn síbẹ̀ ò tẹ́ máa rí pé ibẹ̀ ni origin of humanity. Tẹ́ bá dẹ̀ wo location yẹn, ó bọ́ sí Nàìjíríà àti Benin Republic. A dẹ̀ ní ìgbàlẹ̀ ayé tó ti wọ 450,000 years pẹ̀lú archaeology evidence. Ìyẹn ìgbàlẹ̀ ayé wa ní ilẹ̀ wa níbí. Ọ̀pẹ Ọ̀rúnmìlà, nígbà tó máa dé díẹ̀, wọ́n ó wọ́n confirm ẹ̀ for 17,500 years, ọ̀pẹ Ọ̀rúnmìlà. So kí là ń try láti sọ ni pé òrìṣà ńlá òun ni bàbá gbogbo wa pátápátá àtòdùdùwà. Bó ṣe jẹ́ pé Ọbàtálá nínú ìṣẹ̀ṣe wa ni ọba àkọ́kọ́ ní orí ilẹ̀ gbogbo ayé, òun ló kọ́kọ́ jọba. Ṣùgbọ́n nígbà tí wọ́n ní àwọn ọmọ aráyé ni wọn ò fẹ́ Ọbàtálá mú, òun náà ṣe máa ń sọ pé amórìṣà ń jájòyè ayé tán, ó pogun èjì so, ó sọ̀rọ̀ ìfẹ̀rẹ̀ ogun èjì wọ̀lú tó máa sọ ní ìjì ẹlẹ́mẹ̀rẹ̀, tí Ọbàtálá fi síìsì òjò, tó fi síìsì òrùn, torí pé wọ́n dìtẹ̀ mọ́. Ṣùgbọ́n tí wọ́n wá pẹ̀rọ̀ sínú ẹ̀, tọ́rùnmìlà bẹ̀ tó Olódùmarè fi wá rán Odùduwà wá, torí pé Ọbàtálá strict, Ọbàtálá strict gan. So àwọn ayé ò dẹ̀ fẹ́ tó strict, tí Odùduwà fi wá take over. So kí ni à ń gbìyànjú láti sọ ni pé gbogbo àwọn irúnmọlẹ̀ wa yìí ni wọ́n fi pa sílẹ̀. So àwa rí i pé ní orí ilẹ̀ ayé lẹ́ni, Odùduwà ni wọ́n lólódùmarè fi ṣe olórí aládé. Odùduwà ni nínú Ifá, Odùduwà lolódùmarè fi ṣe. Ẹ mọ̀ pé máa sọ pé ìjọba Olódùmarè ó yàtọ̀ sí ìjọba Allah, ó dẹ̀ yàtọ̀ sí ìjọba Yahweh. So nínú ìjọba Olódùmarè ní orí ilẹ̀ ayé, Odùduwà ni Àdìmúlà Ọlọ́fin ayé, òun ni Olódùmarè fi ṣe olórí aládé ní ilẹ̀ ayé. Ṣùgbọ́n Ọbàtálá ni bàbá gbogbo olóde ọ̀run, òun ni ọba gbogbo òrìṣà. So kí la wá ń sọ ni pé bí bàbá wa òrìṣà ńlá alábàálàṣẹ bí ṣe jọba ọba wo òrìṣà, lẹ́yìn tó òrìṣà ńlá ti lọ, torí gbogbo irúnmọlẹ̀ ló fi pa sílẹ̀, gbogbo wọn ló bímọ. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá lọ ka Báìbù dáadáa, Holy Michael náà bímọ o. Mi ò ṣe ìjọ tí wọ́n máa ṣe tíṣìn, máa fi hàn yín nínú Báìbù pé Holy Michael ó bímọ, máa fi hàn yín. Mọ̀ ìyẹn kó mo fẹ́ sọ lénìí. Gbogbo angel òyìnbó ló bímọ, angel tẹ́ ń pè ṣọgbọ́n ló bímọ. So ní ilẹ̀ tó mọ́ lénìí, ọba Lẹ́sùn òun ni àrólé Ọbàtálá. Ọba Lẹ́sùn ni àrólé Ọbàtálá. Àwọn ló dúró sí ààyè tí òrìṣà ńlá wà. So bàbá ọba Lẹ́sùn, téèyàn bá yájú sí ọba Lẹ́sùn, Ọbàtálá lèèyàn fi ṣe yẹ̀yẹ́. Téèyàn bá bú ọba Lẹ́sùn, Ọbàtálá la bú. Jẹ́ ká respect àṣà wa, jẹ́ ká respect culture wa. Ẹ̀yin ọba wa, abẹ̀yìn, ẹ tún ẹ pọ́n àṣà wa lé, ẹ pọ́n ìṣe wa lé, torí pé ọba, ipò ọba yìí náà, ẹ máa struggle pé ẹ fẹ́ jọba yìí. Ṣùgbọ́n tẹ́ bá dèjì ọba yìí tán, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ wá máa gbé ẹ̀sìn àjèjì ga. Ẹ̀sìn àjèjì kọ́ ló dẹ̀ ṣe àpèrè tó ẹ wà. Ẹ̀sìn àjèjì ló dì mọ́tì yín, òun ló gba àṣẹ lẹ́nu yín lénìí. Torí pé nínú spiritual realm, bẹ́ẹ̀ ṣe submit ara yín fún àjèjì òrìṣà, ẹ lose authority yín fún àjèjì òrìṣà ni. Ẹ̀yin ò mọ̀ sí, ẹ mọ̀ ìdí tí wọ́n ṣe gbà, ẹ mọ̀ ìdí tẹ̀ ṣe láṣẹ mọ́, ẹ dì ẹ̀yin lẹ́ demote ara yín. So kí ni mo fẹ́ ṣe ni pé mo wá bẹ bàbá Ọ̀nìrìṣà yí pé kán lọ ṣe àtúnṣe pẹ̀lú ọba Lẹ́sùn. Kí bàbá Ọ̀nìrìṣà, ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, kán lọ ṣe àtúnṣe pẹ̀lú ọba Lẹ́sùn, kán lọ ṣe àtúnṣe pẹ̀lú ọba Lẹ́sùn, nítorí pé ẹni àbùkù tẹ́ bá fi kan ọba Lẹ́sùn, Ọbàtálá lẹ fi kàn, torí pé ọba Lẹ́sùn ni àrólé Ọbàtálá. Ẹni àbùkù tẹ́ bá ti fi kan ọba Lẹ́sùn, Ọbàtálá ẹlẹ́fẹ̀ kan. Mi ní sọ ju báyìí lọ. Ẹ ó dìgbà kan náà. Ọlọ́run kó gba gbogbo. Mi ní sọ ju báyìí lọ ṣá. Bẹ́ẹ̀ ni,